Pasuma àti Portable yóò kọrin níbi àṣálẹ́ ìyìn ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́, ariwo sọ. Láti ìgbà tí ìwé ìpè tó ń kéde àṣálẹ́ Àǹkárá àti ìyìn láti ẹ̀ka ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́ kan ti jáde níbi tí wọ́n ti pe olórin Fújì ní Alábí Pasuma àti gbajúgbajà olórin tàkasúfèé ní Habeeb Okikiola tí gbogbo ènìyàn mọ̀ sí Portable Ọmọlálọmí láti wá kọrin làwọn èèyàn ti ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ nípa ṣọ́ọ̀ṣì náà. Ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2023 ní ìwé ìpè tó ń kéde àṣálẹ́ ìyìn náà jáde sórí ẹ̀ka ayélujára Facebook. Ẹ̀ka ìjọ mímọ́ tó pe Pasuma àti Portable náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Land of Goshen Cathedral. Yàtọ̀ sí Pasuma àti Portable tí wọ́n jẹ́ olórin ayé, àwọn elétò náà tún pe ọmọbìnrin olórin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Meshua. Evangelist Sunday JP táwọn èèyàn tó mọ̀ sí The Governor Èébúdọ́lá One of Lagos ní pásítọ̀ tó hàn nínú ìwé ìpè náà. Oríṣiríṣiì ọ̀rọ̀ ló wá ti ń jáde lórí ayélujára níbi tí àwọn kan ti ń sọ pé ìgbésẹ̀ tí wọ́n gbé gẹ́gẹ́ bí àṣà olóyìnbó pé ó lọ fà gan ni. Ẹnìkan tó pe ara rẹ̀ ní Ayọ̀ Ìfẹ́ lójú òpó náà kọ síbẹ̀ pé àwọn olórin tẹ́ ẹ pè yìí kò tí ì pé rárá o, ẹ ò bá ti kúkú fi Naira Marley náà kún kẹ́ ẹ lè jèrè ọkàn dáadáa. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.